Dédé àsìkò yìí ní gbogbo ibi tí afẹ́fẹ́ ètò Kò Sí Mìmì fẹ́ dé. Kò Sí Mìmì lètò, ètò ní Kò Sí Mìmì láti ọwọ́ ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Olúwabùkọ́lá Àyàkó, tí ẹ mọ̀ sí ìyá rere, ìyá ènìyàn rere, aya ènìyàn rere àti ọ̀rẹ́ ẹ̀yin ènìyàn rere. Lórí ètò Kò Sí Mìmì lẹ́ni, ohun tí mo mú wá lẹ́ni ó gbòjì kan. Mo sì fẹ́ kí a pe àró àti ẹ̀dọ̀fin inú wa, àwa obìnrin, kí a sì pe àwọn ọmọ wa bákan náà. Nítorí pé etí mi ti kún, mo ti gbọ́ lóríṣiríṣi. Ṣùgbọ́n eléyìí tí mo fẹ́ nà sí afẹ́fẹ́ lẹ́ni, mo fẹ́ kí gbogbo wa bá mi gbọ́. Nítorí ọ̀pọ̀ rẹ̀ ń bọ̀ o, ọ̀pọ̀ rẹ̀ ń bọ̀ torí oríṣiríṣi tí mo ti gbọ́. Fún àkọ́kọ́, ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ṣúgbà mí lórí stúdíò Kò Sí Mìmì, àwọn tó ràn mí lọ́wọ́. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan ò gbẹ́rù lórí. Gbogbo àwọn tí wọ́n ṣúgbà mí, tí wọ́n fowó ránṣẹ́ sí mi, tí wọ́n sọ wípé ìyá rere, àwa náà fẹ́ nípìn bẹ́ẹ̀. Ẹgbà eléyìí, ẹgbà eléyìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀ ní wọ́wọ́ tí o. Abudu ni tọlókun, àbùdú ni tọlọ́sà o. Lórúkọ Jésù, níbi tẹ́gbẹ́ yín bá ti ń náwó, ẹ̀yin ò ní bá wọn nájú bẹ́ẹ̀. Àwọn kan náà tún sọ wípé kí n jù sórí afẹ́fẹ́ o account number, pé àwọn náà máa bá mi dá sí. Ọlọ́run Olódùmarè kò ní dá yín dá bùkátà yín o. Á dá sí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Kí ni mo fẹ́ sọ lẹ́nìí? Ẹ jẹ́ kí n sáré sọ Kò Sí Mìmì Studio Program. Òun ni orúkọ account number yẹn. Kò Sí Mìmì Studio Program lórúkọ account number yẹn. First City Monument Bank, First City Monument Bank ni. Ẹ jẹ́ ká kọ orúkọ yẹn sí, ẹ má jẹ́ ká kọ FCMB, torí tá a bá kọ FCMB ńgbà míì kò ní í gbé orúkọ jáde. 2007096735, 2007096735. Ẹ ní wọ́wọ́ tí o. Ọlọ́run Olódùmarè yóò yan àwọn ènìyàn gidi tì yín o, àwọn tó máa gbọ́wọ́ yín sókè. Kí ni mo mú wálé ní? Ọ̀rọ̀ tí mo mú wálé ní, ó dá fìrì gbàgbá, ó dá fìrì gbogbo, ó dá lórí àwa obìnrin o. Àwa obìnrin o. Yorùbá bọ̀ wọ́n ní ọ̀rọ̀ gbogbo kì í ṣẹ́ lórí ọlọ́ba wọn. Àwa kì í ṣe ọlọ́ba wọn. Ẹ sì mọ̀ wípé èmi ò ní bá wọn dúró lẹ́yìn ìka kan, mi ní gbè lẹ́yìn ìka kan. Tó bá jẹ́ ẹ̀ta àwọn ọkùnrin ni màá mú wá náà, màá sọ. Ṣùgbọ́n tèmi, àwa obìnrin ló bá wí. Obìnrin yìí, pàápàá jùlọ àwa alárédè, àwa alárédè, àwa tí a ṣègbéyàwó ọkọ kan aya kan, tí a wá ń torí bẹ́ẹ̀ fìtínà tí ọkọ wa, nítorí pé àwa ni wọ́n gbé sàtífíkèètì ìgbéyàwó lé lọ́wọ́. Àwa sọ wípé wọ́n ti fòjé bolóòsà lọ́wọ́, ó kú bàbá ẹni tí ó bọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká mọ̀ wípé tí a bá lé èèyàn tí ó bá kan ara ògiri, kí ni ó ṣe? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Obìnrin yìí ó jẹ́ ìyàwó olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn agbègbè ó ti gòkè. Ṣùgbọ́n ṣé mọ̀ pé ní ọ̀pọ̀ ìgbà, nítorí iṣẹ́ ìránṣẹ́ àwọn olùṣọ́ àgùntàn, wọ́n máa fowó sílẹ̀, wọ́n á jáde lọ, wọ́n á sì fi ọmọ àti aya sílé kí aya kí ó tọ́jú àwọn ọmọ yẹn. Nítorí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà obìnrin yìí ni àwọn ọmọ máa ń rí. Obìnrin yìí ni wọ́n rí. Ṣùgbọ́n kò fìgbà kan sọ wípé bàbá wọn ni ó ṣe gbá, ló ṣàwo, ló ṣèkòkò bàbá sásùn. Àwọn ọmọ yìí ti rò wípé ìyá wọn ni ó ń ṣe é. Ṣùgbọ́n kí ló ṣe? Ó wá mú ẹ̀yìn àwọn ọmọ ó kọ́ sí ọkọ. Àkọ́kọ́ nìyẹn, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìkejì, ó wá gbé ogun tí ọkùnrin yìí tó ṣe wípé ó fẹ́ pa o. Kódà ó fi májèlé sí oúnjẹ ọkùnrin yìí, nítorí wípé ó rí wípé owó tí òun máa gbà tí ọkùnrin yìí bá kú kò ń ṣòwò kékeré, owó rọ̀gùnrọ̀gùn ni. Èló ní ènìyàn gbà tí kò ná tán o. Ó dáa. Ibi tó ti ń fi májèlé sí oúnjẹ ọkùnrin yìí, ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ obìnrin ó rí. Nítorí ọmọ rẹ̀, ọmọ yìí fẹ́ràn bàbá rẹ̀. Ọmọ yẹn pẹrọrọ síbi tó wà o. Ìyá fi májèlé sí oúnjẹ bàbá wọn nítorí pé ó fẹ́ pa á kí ó lè gba owó rẹ̀ tí ó wà nílé ìfowópamọ́ àti àwọn ẹ̀tọ́ kọ̀ọ̀kan tí ó tọ́ sí ọkọ rẹ̀. Ṣùgbọ́n ọmọ yìí tètè sọ fún bàbá rẹ̀, "Bàbá mi, ẹ má jẹ oúnjẹ yẹn o, ẹ má jẹ o." Ọmọ yẹn ò jẹ́ kí bàbá yẹn jẹ oúnjẹ yẹn o. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n lọ da oúnjẹ yẹn fún adìyẹ, gbogbo adìyẹ tó jẹ oúnjẹ yẹn ni wọ́n kú, tí gbogbo inú wọn dúdú. Májèlé. Obìnrin ni o, ìyàwó olùṣọ́ àgùntàn ló ṣiṣẹ́ ibi yẹn o, ló ṣiṣẹ́ ibi tí mò ń sọ yìí. Ó lé ọkùnrin yìí títí ọkùnrin yìí ní láti sá kúrò nílé. Ó sọ fún wọn ní pé kán gbé òun kúrò nítòsí ibi tó ń wà. Wọ́n wá gbé kúrò ńbẹ̀, wọ́n gbé lọ sí ọ̀nà jíjìn. Ó mọ̀ọ́mọ̀ ni pé kóun tiẹ̀ lè fi àlàfo sí àárín yẹn. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé obìnrin yìí tún kọ lẹ́tà sí wọn ní ilé ìjọsìn wípé ọkọ òun ti yàlè, ó ti gbé obìnrin tira, láì mọ̀ wípé ọkùnrin yìí mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni. Òun gangan ló lọ bá wọn nílé ìjọsìn pé ẹ jọ̀ọ́, ẹ gbé mi kúrò níbi tí mo wà yìí, mo fẹ́ lọ sọ́nà jíjìn. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, nígbà tí wọ́n wá wá ọkùnrin yìí lọ síbi tó ti ń ṣiṣẹ́, kò lálẹ́ o, kò ní nǹkan kan, òun nìkan ló wà ńbẹ̀. Ṣùgbọ́n obìnrin yìí ṣàfẹ́ kó bá ọkùnrin yìí, ó fẹ́ ba tiẹ̀ jẹ́ ní gbogbo ọ̀nà. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, Èkó yìí ló ti ṣẹlẹ̀, Èkó àkété wa yìí ló ti ṣẹlẹ̀.
Ẹ jẹ́ ká pe ẹ̀rọ àtọ̀jọ́ fún wa nínú wa, àwa obìnrin. Ẹ má jẹ́ ká sún àwọn ọkùnrin yìí dé.